Àbírú kí wàá lélẹ́yìí, lẹ́yìn tí wọ́n gé orí Aliu tán ni wọ́n ju òkú ẹ̀ sílé àkọ́kù ńìlọrin. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 10 oṣù kẹta ọdún 2024 yìí ni wọ́n rí òkú alága kẹ̀kẹ́ márúwá ti agbègbè Ìdí-Òṣè Alóore nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Musbau Aliu, tí wọ́n sì ti gé orí ẹ̀ lágbègbè Oko Olówó nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ ọ̀hún. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kwara, DSP Èjìrẹ́ Adéyẹmí tó ń fi síta tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí, níbẹ̀ ló ti ní lọ́jọ́ 10 oṣù kẹta ọdún 2024 yìí ní Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú Salman tó ń gbé ní agbègbè Alóore nílùú Ìlọrin mú ẹ̀sùn lọ sí G Division Ọlọ́jẹ̀ẹ́ nílùú Ìlọrin pé ẹ̀gbọ́n òun jáde lọ pẹ̀lú kẹ̀kẹ́ márúwá rẹ̀ láti ọjọ́ kẹjọ oṣù kẹta yìí tí kò sì dárí wọlé mọ́. Ó láwọn ti pe fóònù rẹ̀ àmọ́ kò gbé e. Adétòun ní nígbà tó di nǹkan bíi aago 1:30 ọ̀sán ọjọ́ 10 oṣù kẹta yìí ní ìròyìn kan kan iléeṣẹ́ ọlọ́pàá kúlẹ̀ pé wọ́n rí òkú kan tí kò sí orí lára rẹ̀ mọ́ níbi ilé àkọ́kù kan lágbègbè Darusalamu lọ́pọ̀pọ̀nà Oko Olówó nílùú Ìlọrin. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá dé síbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n rí i pé òkú Ọ̀gbẹ́ni Musibau Aliu tó jẹ́ alága ẹgbẹ́ oníkẹ̀kẹ́ márúwá Tricycle Owners and Riders Association of Nigeria, TOAN, ní Ìdí-Òṣè Alóore ni. Adétòun fi kún un pé ọwọ́ ọlọ́pàá ti tẹ afurasí mẹ́ta tó ní í ṣe pẹ̀lú ikú olóògbé náà. Àwọn mẹ́ta ọ̀hún ni Abdullahi Ibrahim tó ń gbé ní agbègbè Medina nílùú Ìlọrin, Ismail Ajirẹ́rìn ẹni ọdún 38 tó ń gbé ní agbègbè Akátá Alóore nílùú Ìlọrin àti Adéọlá Adéọ̀sùn ẹni 40 ọdún tó ń gbé ní agboolé Ẹrúdá nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Ó láwọn afurasí yìí yóò ràn ọlọ́pàá lọ́wọ́ nínú iṣẹ́ ìwádìí wọn. Lẹ́yìn náà ló kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí olóògbé. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.